Lórí ọ̀rọ̀ Àgọ́ Ọ̀já àti Ọ̀yọ́, bó tiẹ̀ jẹ́ wípé Aláàfin forí mù, Aláàfin ò yọjú, kò sẹ́ni tí ń expect Aláàfin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n surprise package tó wà ń bẹ̀ rèé o. Bàbá Alágọ̀ Ọ̀já nìkan la rò pé wọ́n dàdé, ọba 13 ló gbadé. Ẹ gbádùn mi, ọba 13 ló gbadé. Àwọn tó kù, inú Ọ̀yọ́ wọn wà. Baálé ilé bá di 13 o, níta adìẹ bá di pínpín o. Ńgbà tí wọ́n ń ṣèfinijóyè Alágọ̀ Ọ̀já pẹ̀lú àwọn tó kù, Aláàfin sá lọ, torí pé bónílé bá ń ṣe nǹkan tí tenant ọ̀bá ti lè dúró ń bẹ̀, yóò fẹsẹ̀ fẹ́ náà ni. Àwọn tí a rí, Ọlọ́run ọba ṣeun, bàbá wo Olúbàdàn ràn yàn wá, igbákejì gómìnà ńlọ́wọ́ ṣètò ayẹyẹ ìgbádélé ni lórí àti fúnni lọ́pàá àṣẹ àti fúnni certificate. Now, àwọn tí wọ́n gbadé, ìpín mẹ́ta ló bọ́ sí. Ìpín àkọ́kọ́ ni Alágọ̀ Ọ̀já tó dánfó gedegbe. Ìpín ẹlẹ́ẹ̀kejì òun náà ni àwọn tí wọ́n pè ní Aláhoro. Ìpín ẹlẹ́ẹ̀kẹta ń làwọn Ọ̀yọ́mèsì. Ìpín ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ tọ̀yọ́mèsì, méjì péré làwọn, Sàmù àti Àgbákin. Àgbákin nìkan ni ọ̀rá àyè wá, ṣùgbọ́n wọ́n fadé wọn lẹ̀dí wọ́n tó náà ti kà wọ́n máwọn tí wọ́n gbadé. Wọ́n sá ti agree báwọn fẹ́ gbadé. Òjòjò ní sògùn tara ògùn ò le. Ó túmọ̀ sí pé bàbá náà ti dọba látòní lọ, ìrandíran wọn ti dìran tí jọba. But unfortunately, inú Ọ̀yọ́ ni gbogbo wọn jọba sí, inú Ọ̀yọ́ ni gbogbo wọn dé adé sí. Tí Yorùbá bá ń sọ wípé bógún bá jẹ lọ, ọgbọ̀n jẹbọ̀, bẹ́ẹ̀ bá ń wẹ́ni tọ́jẹ mọ́mì yín lówó lọ, ẹ tètè sẹ́rí padà ń tòsí, kẹ́ ẹ má bàa pàdé ẹni tí bàbá yín jẹ lówó. Kété tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ńlá ti sọ̀rọ̀ aṣọ àsọtẹ́lẹ̀ sínú ayé Ọ̀yọ́ àti Aláàfin. Kì í ṣe ti gbéraga awusakun, torí pé kò sí tó lè ṣègbè lẹ́yìn wọn. Wọn ò ní àwọn ọgá ọgán ọ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yìn àwọn fẹ́. Wọn mọ̀ wípé òpó ibi táwọn dúró lé lórí, jẹjẹrẹ ti jẹ̀ díẹ̀, ó ti jẹ́ tán, ṣùgbọ́n torí pé èèyàn kankan ọ̀fara ti ní ọ̀jẹ̀ ó ṣubú. Àwọn sì ń fọkàn sí bọ́n ṣe ń wò lọ́ọ̀kan, tójú rẹ̀ dán mọ́ránmọ́rán. Wọ́n rò pé stand, wọ́n mọ̀ pé kò stand mọ́. Wọ́n mọ̀ pé jẹjẹrẹ ti jẹ́ òfegè ní dúdúró tó dúró. Tẹ bá fìkà lásán tí yóò ṣubú. Àwa fìkà lásán tí ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá la wá fi tì í. Ẹwà dúró bí ó ṣe túbú. Ìkọjá àyè orun orí kẹ̀kẹ́ ní kí ẹnikẹ́ni àbí ọba kọba kọ́kọ́jú ìjà sọ́ọ̀ ni. Elúkẹ́lú kan kì í tọ́ ni. Hàn gbáyé kìtì, hàn gbáyé kìtì kan tó rin, hàn gbáyé kìtì tẹ́fọ̀n. Elúkẹ́lú kan kì í tọ́ ni, okùnkókùn kan kì í tó kó àgbàlẹ́. Wọ́n dánwò náà, wọ́n kẹran. Ṣé bí Yorùbá ní ọ̀ká pa bàbá òjò lápẹ̀gbọ́n síbẹ̀ àtàbìrù sóró ńlọ́ràn ya lọ sọ́run àsáńté, ọmọ tó ń dẹsa ejò sí ọ̀bá tàn ní bí ọ̀bá bá tàn sí kò bá rọbá. Kẹ́ ẹ tó sọ̀rọ̀ nípa empire, ẹ kọ́kọ́ mú value empire fún gbogbo ìran káàrọ̀ òjìrì jáde fún wa. Àǹfààní tí empire yín ṣe fún wa, ẹ kọ́kọ́ produce, ẹ kọ́kọ́ provide ẹ̀. Ìgbà náà lẹ tó lè proud of empire. N tó bá ṣèlú lóore ilé yẹn máa ń fi yangàn, kì í ṣe ń tọ́ pàlú lẹ́kọ́, kì í ṣe ń tọ́ ba yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Àwọn èèyàn wá ń sọ wípé ṣé kìí ṣèpè ní jọ̀yọ́, ṣé ìṣègùn ní í ṣe lórí wọn? Ègún àwọn tẹ́ ẹ tà lẹ́rú táwọn èèbó sọ tán sọ sínú omi láti inú ọkọ̀ ojú omi, ńgbà tẹ́rù pọ̀ jù nínú ọkọ̀ tọkọ̀ fẹ́ rì, wọ́n á wò pé kí la lè ṣe, ẹjẹ́ á dí èrò tí ń bẹnu ọkọ̀ yìí kù. Àwọn baba ńlá baba wa, àwọn ìyá ńlá ìyá wa ni wọ́n wá bẹ̀rẹ̀ sí tì wọ́n sómi. Aboyún ń bẹnu wọn tó bòdò lọ sáwọn yìí ó súre. Èpè òyìnbó ọmọ ajá lóòjọ́ kò sẹ́pè tí í já ó ti lọ. Òkúta ẹ̀sìn ẹsẹ̀ rẹ̀ wá yọ ọ́ ta síbẹ̀yìn ilẹ̀ mọ̀ wọn ara yín.
Tó yẹ kẹ́ ẹ máa jẹ, kẹ́ ẹ máa fi iṣu kan yọ̀, kẹ́ ẹ máa fi iṣu képo, kẹ́ ẹ máa fòkèlè rún bẹ̀, kẹ́ ẹ máa fòróró jẹ́sú jẹ́jẹ́ jẹ́jẹ́ yín. Ìgbéraga sì báyé yín jẹ́, ìgbéraga sì jẹ́ kẹ́ ẹ tán lójú ayé. Ntọ́ bá mú ìlú kan tí gbogbo ìlú fi kọjú ìjà sí, ó yẹ kẹ́rù ilé ayé ọba yín. Tó bá jẹ́mi lẹ́yìn ni, ó yẹ kẹ́ ẹ panumọ́ forever, kẹ́ ẹ má sọ nǹkan kan mọ́, kẹ́ ẹ máa wá wọ̀nà tẹ́ ẹ fi lè dìde padà kúrò nínú gbogbo tó dé báyìí yìí. Mélòó lẹ fẹ́ yanjú ń bẹ̀? Ọba kan lẹ̀ ń jà fún, Sàmù àti àgbà kínní kan lẹ̀ ń fọkàn sí, because àwọn mẹ́ta tẹ́ ẹ fọkàn sí nìyẹn: Alágọ̀ ọ̀já, Ibà Sàmù àti àgbà kin ńlẹ̀ ń fọkàn sí, ńlẹ̀ ń sọ pé ẹgbẹ́ wọn lọ ilé ẹjọ́, nǹkan mọ̀ fi wọn jọba, kàn mọ̀ elevate wọn, kàn mọ̀ recognize wọn. Wọn ò recognize wọn nìkan o, wọ́n crown wọn, gbogbo wọn ti gbádé lọlé. Mo mọ̀ pé inú ilé kọ̀ọ̀kan ní ìsìn àwọn tí ń ṣe fàájì ń bẹ́ ń ta òye yé mi. Gbogbo òdílé wọn wà nù fàájì ní ìsìn, kò tí ì sẹ́ tó máa sùn nù family gbogbo wọn. Kennedy, Governor Ṣèyí Mákindé ló sponsor gbogbo ìnáwó ìnáwó kékeré wọn ná, ìnáwó tí wọ́n kàn tó ná lé náà ní ti fàájì. Ẹjẹ́ agbẹran káyìí sásún, ẹjẹ́ á máa ṣe fàájì, ẹ máa mú, ẹ máa jẹ, ẹ máa mú, wọ́n máa sè, wọ́n máa sọ̀ ńbẹ̀ lódìdí ọ̀sẹ̀ yìí délẹ̀. Àwọn èèyàn máa kí wọn kú oríire. Ah, gbọ́ Ọlọ́run, jẹ́ káwọn èèyàn kí mi kú oríire. Má jẹ́ jasini wáyé, má jẹ́ ń yakú bàtà. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ìgbéga mi ò fi dé, Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí àrọ́mọdọ́mọ mi ò fi bọ́nu ipò ọlá, gbọ́ Ọlọ́run, jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn bàbá yìí, wọ́n fìtàn balẹ̀ nínú ìlú wọn, wọ́n fìtàn balẹ̀ nínú ẹbí wọn, wọ́n rescue ẹbí wọn kúrò nínú ègún àtọdúnmọdún, ègún àtọṣùmọṣù. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ó ṣẹlẹ̀ nínú gbogbo yín pátápátá, tí ó ṣẹlẹ̀ nínú ayé gbogbo yín pátápátá, tí ẹ̀tọ́ yín tí ó fi tẹ̀ yín lọ́wọ́ yóò ṣẹlẹ̀ o. Eléyìí tí gbogbo òkó lọ yóò fi padà yóò ṣẹlẹ̀. Ire yín nílà oòrùn, ire yín níwọ̀ oòrùn, ire yín ní àríwá, ire yín gúúsù yóò wá ń rí lágbára Ọlọ́run. So bí gbogbo nǹkan ṣe lọ lọ́yọ̀ọ́ lélẹ́yìí o, gbogbo àwọn olórí wọn kó inú aṣọ tó jíire. Àwọn bàbá yìí wá wùyàn pọ̀ lọ́ba, wọ́n ti tọ́ba tẹ́lẹ̀ kí wọ́n tó gbadé. Wọ́n kó inú aṣọ olówó iyebíye, wọ́n fẹ́ gba ọrùn tó yáàyè sọ́rùn. Àwọn gangan ń dáyàn lọ́rùn. Lóòótọ́ wọ́n ti dàgbà, ṣùgbọ́n orí ọ̀fẹ́ tí wọ́n ní, èmi àti ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀sẹ̀sẹ̀ máa bẹ̀bẹ̀ fún, àyẹ̀sẹ̀ máa bẹ lọ́run fún, àyẹ̀sẹ̀ máa tọrọ ẹni. Now, gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ń dún màwúrú màwúrú, kí ni bẹ nígbó tí ń dún màwúrú màwúrú màwúrú? Ọwọ́ àlà lamẹ́ríkà, ọwọ́ àlà onítíátà, kí ni bẹ nígbó tí ń dún màwúrú màwúrú màwúrú? Ọ̀yọ́ Legacy, ìkànnì àgọ̀ ajíṣe bí Ọ̀yọ́, bí ọpanijẹ kọ́panijẹ, bí òsì panijẹ kọ́mọ panijẹ, kó yé dún màwúrú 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 mọ́ wà mọ́. Bẹ́ẹ̀ sì dún màwúrú màwúrú tó bẹ́ẹ̀ sì alẹ́. Ṣé Supreme Court ò tí ì dájọ́ ni? Ìjọ òní ọ̀dájọ́, ǹjẹ́ òní gbẹ́jọ́ yín? Ǹjẹ́ ẹ̀ mọ̀ kínní kan? Kò sí ilé ẹjọ́ tí ó reverse ẹ̀. Wọ́n ti jẹ́, wọ́n ti jẹ́ forever nù. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, kò tún ṣeé ṣe mọ́. Ọ̀yọ́ ti di ọlọ́ba púpọ̀. Àkọ́kọ́ ni pé kì í sọ̀yọ́ nìkan wúẹ̀ ti ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ ńbàdàn, ó ṣẹlẹ̀ ńlé Ifẹ̀. Gbogbo àwọn ọ̀gbọ́n tí wọ́n ti jọba yìí, kò sí nínú wọn tí ó gbé lẹ̀ mọ́. Ó kàn ti ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ní ọ̀gbọ́ àṣà mi ni òkèlè tó bọ́ sẹ́nu abọ́lárìnwá, ó ti wọgbó àwòrá. Òkèlè tó kó ẹnu abọ́lárìnwá, ó ti wọgbó àwòrá gbòún nísàlẹ̀ ẹkùn lókùtẹ́ mọ́ gbọ́ ńlá fi pé àjẹgbó àjẹtọ́ ni wọ́n jẹ́. So now, Ọ̀yọ́ àti Aláàfin, kí ni ìgbésẹ̀ tó kàn? Ìgbésẹ̀ tó kàn ni pé kẹ́ ẹ má gbégi oró torí ẹ̀yìn ọ̀la. Whatever tẹ́ bá sọ lónìí, whatever tẹ́ bá ṣe lọ́la, àtúntì ń bá yín kọ́ lẹ̀. Ẹ má ṣe débi pé governor máa tàbí ìjọba àpapọ̀ wọ́n wá sọ pé kán wálẹ̀ fún yín níbòmíì, pé kẹ́ ẹ má ya nini lára pẹ̀lú àwọn èèyàn yẹn. And to God be the glory. Ńgbà tẹ́ ẹ bá ń lọ, ọ̀pọ̀lọpọ̀ nú ọmọ Ọ̀yọ́ ni ò ní tẹ̀lé lọ mọ́, táwọn gangan ò rí àṣejù yín. Tẹ́ bá frustrate àwọn tán, mélòó tiẹ̀ lè fẹ́ kó lọ ilé ẹjọ́ nu wọn? Mélòó? Omi tó bá mọ níwọ̀n láàárẹ̀ lásì, bó ti wù kẹ́ mọ èèyàn tó. Oh, God bless you, Mr.
Duster, Dollstar, Dollstar, God bless you, sir. Ẹ ṣe sticker tẹ́ rà fún mi. So like I said, ẹ má gbégi oró nítorí ẹ̀yìn ọ̀la. Omi tó bá mọ níwọ̀n láàárẹ̀ lásì. Bó bá jẹ́ nìkan, ó ṣe é pè lẹ́jọ́. Bó bá jẹ́ èèyàn méjì, ó ṣe é pè lẹ́jọ́. Ọba 14 at the same time, to God be the glory. Kò sí lágboolé wọn tí wọn ò léèyàn pàtàkì kankan. Lè bá kọjú ìjà sí gbogbo ayé. Níbi tó tún wá burú sí ni pé ẹ̀yìn wọn ni gbogbo wa ó wà. Tọ́ra àti rí pẹ́yìn ni ọ̀kánjúà ọ̀kánjólè ìkókò lórí gbogbo tí ọ̀yọ́nú sí ń tó kéré, tí ń tọ́pọ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá jìnnà sí. Ẹ gbọ́tàn kòkò, gbogbo ẹranko tí ń bẹ nígbó wọn kóra wọn jọ. Wọ́n ní tá a wá rò báyìí ni pé gbogbo àwọn ẹranko tá a máa pa jẹ, gbogbo àwọn ẹran tó ń pa ẹranko jẹ ni o, ni wọ́n kóra wọn jọ o. Ẹ jẹ́ àyàn olóyè láàrin wa, ẹ jẹ́ ká fi kòkò sí akápò. Gbogbo ẹran tá a bá ti ń pa, ọ̀dọ̀ kòkò láàmú ń dájọ́ sí. Ìkòkò ronú díẹ̀, ló bá bú ẹkún. Wọ́n ní kí ló dé, akápò? Ń bá ní gbogbo ẹran tá a bá ti pa, ọ̀dọ̀ yín láàmú dájọ́ sí. Oníkẹ́ mọ́ bá a dárò pé òrí bẹ́ẹ̀ mọ́ ni. Ọ̀kánjúwà olórí burúkú, kò yọnu sí ní tó kéré, ní tọ́pọ̀ òsì tó fẹ́ tó. Wọ́n ti láwọn ọmọ dẹ́ran pípa jẹ jù sọ́dọ̀ ẹ̀. Òtún ní torí kán bàbà change mind wọn. Ńgbà tá láàfin ọgbàdé, ṣégbà tó gbadé, ó lóun ní báwọn tó kù ṣe ni, àbí gbígbadé tó gbadé, ó fẹ́ jẹ gàba lórí Ìbàdàn ni? Ìlú kan ò jẹ gàba lórí ìlú kan mọ́. Kálukú ọ̀kọjá domain ẹ̀. Kákọ́ ọmọ lùpọ̀ bọ́, kájọ sí àṣepọ̀ ni pé ìgbìmọ̀ lọ́balọ́ba. Ẹ̀gbọ́n gba tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní òní ni World Radio Day. Káàkiri àgbáyé ni wọ́n ti ń ṣàyájọ́ rédíò. Àwa tá a wá jẹ́ ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ṣé mo ṣe program lórí rédíò ni? N bórí social media mọ́ wà, ṣùgbọ́n o ò sí ń bẹ̀. Má béèrè pé bóun náà ṣe pín. Ẹni tí ò lẹ́gbẹ́ láyé ò lè lẹ́gbẹ́ lọ́run. Ẹgbẹ́ tí mò ń bá wọn ṣe lẹ́gbẹ́ iṣẹ́ tí mò ń ṣe. Fiban láyé Fiban, Fiban sì wá o, kò ní kú o. Ambrod ni mò ń ṣe nísìnyí. Wọ́n bá jẹ́gbẹ́ tíátà àti ṣe NTP à ń ṣe TAMPAN báyìí. Ẹgbẹ́ iṣẹ́ lèmi mọ́ báyàn ṣe. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe gbé kalẹ̀ fẹ́yìn ọba. Ẹ máa rójú ara yín, ẹ máa dára yín mọ̀. Nísìnyí, kò sọ́gbọ́n tí wọ́n fẹ́ dá sí lọ́yọ̀ọ́. Aláàfin ti wà isolated. One, kò fẹ́ lọ sípàdé lọ́balọ́ba tó jẹ́ ti Ọ̀yọ́ State mọ́. Two, ó nìkan kọ́ ní í ṣèjọba Ọ̀yọ́, wọ́n ti pín àkóso ìjọba Ọ̀yọ́ mọ́ lọ́wọ́. Mr. Àsìkò láyé, God bless you, sir. Mi ò ní wáyé tí o. Wọ́n ti pín ìjọba Ọ̀yọ́ mọ́ lọ́wọ́. Ọba 14, ọba 15 nínú Ọ̀yọ́ nìkan. Aláàfin, Alágọ̀ Ọ̀já, Ibàsàmù. Ibàsàmù ní Sàmù of Ọ̀yọ́ Empire. Ìyẹn ló dùn mọ́ mi nínú jù. Ta ni ó wàá gbọ́ Ọ̀yọ́ Empire lọ́wọ́ Ibàsàmù? Torí wọ́n mọ̀ pé ìran àwọn ló ní Ọ̀yọ́ bí tẹ́ ń pè lọ́yọ́ Empire. Ọ̀rànmíyàn ò múlẹ̀ wá láti Ilé Ifẹ̀. Àṣírí tú. Ọ̀rànmíyàn ò mú kíni wá, kò mú ilẹ̀ wá láti Ilé Ifẹ̀. Ogun lọ́jà lọ, wọ́n fún ńlẹ̀ ni. Gbogbo tẹ́ ń pè ní ibà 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 ibà, wọn ò tán mọ́ Ọ̀rànmíyàn, wọ́n ìsọmọ Ọ̀rànmíyàn. So olóòka ti gbòòká báyìí, owó àwédòfo àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ẹni awí fún ọ̀bàjẹ́ ọgbọ́ mọ̀ nǹkan yẹn èèyàn fẹ́ pè mí díẹ̀. Ẹ jẹ́ ń gba ìpè díẹ̀, ìpè díẹ̀ +234 915 147 9599. Bọ́yá kì mí kú oríire ni, bọ́yá kì mí kú àjàyè, bọ́yá kì mí kú àjàṣẹ́gun, bọ́yá kì mí kú àṣeyọrí ni, bọ́yá sì bú mi ni ọ̀yá, tàbí 09048519362, 09048519362, tàbí 09151479599. Hello, sir.
Bàbá wo?
Yes, sir.
On behalf Of gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí àkí àwọn olóyè tuntun àti àwọn kábíyèsí tuntun.
Àwọn kábíyèsí ẹ̀hẹ́n, àwọn ọba tuntun.
And on behalf of àwa olólùfẹ́ Awíkóńkó, ibi tá a ti ń díjú gbọ́ ara wa yé gẹ́gẹ́ bí ọmọ kóòtù lójoojúmọ́, àkí àwọn kábíyèsí wa. Ọlọ́run á jẹ́ kígbà tí wọ́n du ilẹ̀ Yorùbá wò.
Àṣẹ o.
Ìlú wọn ní àgọ́ ọjà lọ́hùn á dàgbàsókè.
Àṣẹ.
Ìdàgbàsókè tó dé, wọ́n máa lọ òkè náà sí ni.
Àṣẹ.
Ilẹ̀ Yorùbá lápapọ̀ pátápátá, àánú máa dàgbàsókè.
Àṣẹ o.
Ìgbà tí wọ́n á tó wà lára.
God bless you, sir.
Mo follow díẹ̀ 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 nínú program yẹn from other places, bó ṣe lọ àwọn inú wa dẹ̀ dùn. Ìfáàdì nǹkan tó dẹ̀ dùn mọ́ mi lójú àná tí mo pè, mo gbàgbé àti gbọ́rọ̀ débẹ̀ yẹn because topic ta discuss tẹ discuss lánàá yẹn. Mi tí yín pẹ̀lú brother yín, ọmọ ìyá yín Ìgbòho.
Olóyè Sunday Adéyẹmọ.
Orí ọ̀dọ̀ ta tó lọ́hùn mo Tani Ọlọ́hun mo ti kọ́ rí. Ìjọba Ọlọ́run kàn gbé, ó gbé program yẹn straight, kò sọ̀rọ̀. Olúwa ń bẹ̀. Àwọn guys ẹ̀ so inú kámẹ́rà tí wọ́n lè mi kọ́ ní, ah, inú mi ti dùn pa lánàá yẹn pé yé. In fact, mo fi gbogbo nǹkan tó ṣe lẹ̀, mo sáré wálé ní yes, mo ní ah, mo ní Awíkóńkó wa yìí ṣá, ó máa mọ the right thing to do and at the right time, ó dẹ̀ máa ń bọ́ sásìkò.
God bless you, baba.
Àwọn ọjọ́ sá mo ti rí yín bẹ̀ mọ̀ pé ẹ dídí lọ kí Ẹ pé mo sọ lánàá ẹ pé inú kan irú the same kind of character àti ìwà àlẹ́yìn àti olóyè ìjọ ní ọ̀rọ̀ ń pẹ́nu yín.
Olóyè Sunday rẹ, bẹ́ẹ̀ ni.
Ẹ ò dẹ̀ lè fi ọ̀tẹ̀ sínú, ẹ máa sọ jáde kó kúrò nù yín. Ẹ máa sọ jáde kó ti kúrò nù yín. Ah, nǹkan bàbá mo observe ẹ àmà sọ tẹnu mi. So àwọn irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ kò possible kí àwọn ayé máa kó sí wọn láàrin. Ẹ ṣe tẹ bá ìrántí ìgbà ayé brother wa Gbénga Adébóyè, ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ tí gbogbo ayé mọ̀ mọ́, bàbá ìdánwò wà bá dùn yẹn.
Ẹ má dàá kọ́ o.
Gbénga.
Ẹ má dàá kọ́, ẹ má dàá kọ́ o. Kí náà ṣe?
Gbénga làwọn ẹ wọ pé wọ́n dá àwọn dá wọ́n fẹ́ dá àwọn tiẹ̀ kò ṣe pé wọ́n fẹ́.
Wọ́n fẹ́ dà ní wọn rú, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n tiẹ̀ dààmú bẹ̀tẹ̀ Ọlọ́run bá wọn parí ọ̀rọ̀ yẹn kó tó di pé Gbénga kú àdé lọ dìde. Gbogbo sórí ẹ̀ ń gbà yẹn, àwa journalist àbá di gádà sí Fẹ́mílà ní LTV lẹ́kọ̀ọ́. Lábá báwọn méjèèjì sọ̀rọ̀, àwọn méjèèjì fún wọn nínú ṣẹ́ mọ̀ ọbẹ̀ tó pàtí èkìní rí pé àwọn èèyàn ló kó sálá ní ìkejì rí pé àwọn èèyàn kó sáwọn láàrin. Ojú wa bẹ̀ sí ti àwọn tó dájà yẹn lẹ̀ nígbà tó ń tún ráwọn méjèèjì papọ̀ tó ń tún jọ ṣe fàájì wọn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣeun sir.
Adúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé.
God bless you, baba.
Because ìpè ìsìn ó lé governor tí máa sọ pé ó ń gbé ìgbésẹ̀, àwọn ìgbésẹ̀ tí àwa lé governor ní Ondo State, Akérédolú, Akérédolú ń gbé.
God bless you, baba.
Akérédolú bá ti rí kan pé àìlè ìtọ́ sí nǹkan tó yẹ ká ṣe nílẹ̀ Yorùbá ni, he doesn't care, he is going to do it. Kò kẹ́ ẹ nǹkan tí anybody máa sọ.
God bless you, baba.
Ṣe tí Akérédolú yẹ àní ní gbogbo Àmọ̀tẹ́kùn tá a sọ lé ní àbámà ní.
God bless you, baba.
Àbámà ní.
Ẹ já fẹ́ lómi láàyè sir. God bless you.
Àwọn ẹ jẹ́ kí n sáré sọ kínní kan. Pé gbogbo àwọn dọ́kọ̀ ló kó pé mi mọ rísì tí ó fi jẹ́ pé kò a lot of people máa sọ̀rọ̀ bí òpònú. Ṣé gbogbo àwọn bàbá yẹn tó dé ládélé ní, wọ́n rò pé àtẹ̀ní ni wọ́n ti ń béèrè lọ́wọ́ ìjọba pé àwọn fẹ́ dádé ni?
Rárá o.
Ṣé wọ́n rò pé gbogbo àwọn kìnìún yẹn ti wà lẹ̀ pé Governor Ṣèyí Mákindé kan bá lẹ̀ ni? Àwọn pending issues tó ti wà lẹ̀ ní ó and the governor just look, báwo la ṣe máa fi gbogbo kìnìún ilẹ̀ kó wọn máa divide you all the time? Ẹ jẹ́ ká fáwọn bàbá wọn dé wọn dá entitled to it anyway. Ẹ jẹ́ ká fún wọn ládé kí kó gun omi làwọn kan ṣáà ń pariwo nínú mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Kò sọ bá kí nínú ibù nǹkan jìgbìnì bí àtàkùn nínú bàbá wa pátápátá, olórí adíládé gbogbo kò lè lọ ó ní ìwọ̀nba ní àṣẹ tó lè lọ sọ pé òun ti ẹ̀fẹ́ cross lọ ọ̀dọ̀ àwọn ọmọ òní Mọdákẹ́kẹ́ lọ padà ó.
Bẹ́ẹ̀ ni, bàbá. Ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè. God bless you, baba.
Ayé ò bá bẹ́ẹ̀ ẹ ayé àsìkò táwa yóò fàyè gba gbogbo kinní ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ò mọ nǹkan náà wọ́n yọ àwọn Ọ̀yọ́ tẹ̀rù sí orí.
Hello, hello, baba. Ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè sir. God bless you, sir. Hello, yes sir.
Ẹ ṣé Awíkókó là ń bá sọ̀rọ̀ sir?
Bẹ́ẹ̀ ni o.
Hello.
Hello, mo wà pẹ̀lú yín o. Awíkóńkó ni o.
Ẹ̀yà àkẹ́ mo program yín lọ lọ́wọ́ báyìí kẹ́.
Bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú yín. Ẹ lè gbọ́ mi bí tẹ́ ti ń gbọ́ mi, orí fóònù lẹ ti lè gbọ́ mi.
Orí fóònù ẹ, mò ń wo TV yín lọ́wọ́ báyìí mo ti.
Tẹ́ bá ti pè mí, ẹ lè gbọ́ mi lórí ibi tẹ́ ti ń wò mí yẹn mọ́. Yóò máa delay síra wọn. You can only listen to me here. Ibi báyìí lẹ ti lè gbọ́ mi, lẹ ti lè listen sí mi. Hello.
Hello sir, ẹ kálẹ́ bàbá.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú ọ̀rọ̀ ìlú o.
Àwa rèé o.
Àṣeyọrí, ẹ kú àṣeyẹ o.
Àwa ní sà.
Olúwa máa dìyín mú o.
Àmín o.
Mo kí àwọn bàbá tí wọ́n jẹ oyè lónìí lọ́tún lọ́sì.
God bless you, baba.
Oyè náà bá wọn kalẹ̀ o.
Àmín àṣẹ.
Ẹ rí i pé orúkọ tuntun tó yẹ káwọn bàbá yẹn máa jẹ́ nìsín ni Ìgbẹ̀yìn, Ìgbẹ̀yìn.
Ìgbẹ̀yìn ló dùn.
Ẹ rí i pé ìgbẹ̀yìn àwọn bàbá yẹn
Ìgbẹ̀yìn á dùn, bẹ́ẹ̀ ni.
Ìgbẹ̀yìn á dùn, ìgbẹ̀yìn wọn dùn gidi ni.
Bẹ́ẹ̀ ni.
So nísìnyí, ṣé Mọ̀rúfò ni wọ́n kó àwọn family wa nísìnyí tí wọ́n lọ máa dọ̀bálẹ̀ fáláàfin báyìí?
Ó fẹ́ dà bẹ́ẹ̀ o.
Tí wọ́n lọ
Tòró ní wẹ́n tó fẹ́ máa dọ̀bálẹ̀ fáláàfin o.
Ah, àbí o.
Kó náà máa bọ̀ nílé náà o.
Kí gbogbo wọn kọ́ jọ lọ́ máa dọ̀bálẹ̀ káàkiri ìlú bí aláǹgbá ní báyìí.
Kó náà máa bọ̀ nílé.
Àwọn bàbá yẹn ní ìṣiṣẹ́ rí i pé lẹ́nu wọn nísìnyí, omi ẹja nísìnyí ó ń dùn lẹ́nu wọn, àsìkò táwọn bàbá yẹn ti dàgbà tán dògbò nísìnyí.
Honestly.
Ẹ rí i pé omi tó ro ẹja ó dùn lẹ́nu wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dẹ̀ ti dé bá wọn, ló dé bá orí orí pa, ó dé bálẹ̀ ó lẹ́lu.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo àwọn tí yóò dẹ̀ dé bá, káwọn náà máa mú mára ni o.
Bẹ́ẹ̀ ni sà. God bless you, baba.
Kí wọ́n máa mú mára ni o.
Yes, sir.
Ẹ kú àdúró tì.
Yes, sir. Yes. Hello. Yes, sir.
Ẹ kú iṣẹ́ sá o.
Àwa ní sà.
Yẹ mo fẹ́ commend yín ni o.
Yes, sir. God bless you, sir.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe.
God bless you, sir.
You are a great philosopher.
Thank you, sir.
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ nípa Ọ̀yọ́ àti ọba Aláàfin àti Yorùbá nation, gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ.
God bless you, sir.
Ẹni tó yẹ ká máa listen sí ni yín.
God bless you, sir.
Tó sì yẹ ká máa fi yín ṣe àwòkọ́ṣe.
Thank you, sir.
Ọgbọ́n, ìmọ̀ àti òye tí Ọlọ́run fún yín, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín o.
Àmín o.
Ẹ ṣé gan sà.
God bless you, sir.
Ọ̀rọ̀ mi ò jù yẹn lọ.
Ẹ ṣé púpọ̀, sir. God bless you, sir.
Ọlọ́run á fún yín lókun àti agbára o.
Àmín omi ní wáyé tì, sir. Daddy mi ti ń pè mí látẹ̀ẹ̀kan. Daddy, tẹ́ bá wọlé. Ok. Hello.
Hello, bàbá mi.
Bá mi, ṣe wà dáadáa?
Mo kúkú inú mi ń dùn, inú mi ń dùn. Ṣé bá mọ̀ pé inú mi.
Ẹ já ṣe briefly, briefly, sir.
Ẹ à brief ni.
Yes, sir.
Èmi ò ń pẹ́.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ orin kan tá a jogún láti Ifẹ̀ ni màá fi dánú gbogbo wa dùn.
Bá mi, ẹ jẹ́ ń gbọ́.
Àwọn tó jẹ́ Àkókó, táìdì Kogi, Iléṣà, Èkìtì àti pàtó Oǹdó àtàkùrẹ́ ló lè wọ́n lè gbọ́ mi dáadáa. Ṣùgbọ́n bá a ṣe ń kọ orin náà ni pé epo ẹ̀la, epo ẹ̀la, wọ́n ní ìbáláyé ṣayé mọ̀ kó ya ọ̀rá rẹ̀, àgèdè mọ̀ ijó lùmọ̀ kóde epo
ọ̀rá.
Epo ẹ̀la, wọ́n ní ìbáláyé ṣayé mọ̀ kó ya ọ̀rá rẹ̀, àgèdè mọ̀ ijó ní mọ̀ kóde yóò kún ẹ̀rá Ọ̀yọ́.
Ìyókùn o, ìyá Ọ̀yọ́, ìyókùn o.
Wọ́n ní ìbáláyé ṣayé ọkọ̀ ìyá ọ̀rá rẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ẹni tí ò bá láyé sáyé.
Kó òde o, kó ìyá ọ̀rá rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Dàbọ̀.
Ó dàbọ̀, daddy mi. Mi ní wáyé tí ẹ̀ ní dàgbà àyà. Eléyìí ló ń gbìn fídíò. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Iṣẹ́ takuntakun o.
Thank you, sir.
Kú ìtúsílẹ̀ wa o.
Thank you, sir.
Tí ẹ bá bẹ̀rẹ̀ program yìí, gbogbo àwọn tó ń pè àtàwọn náà, mo máa rò gbà ọlọ́tẹ̀ ní gbogbo wa. So anyway, mo feel pé probably one of the families of àwọn ọba wa tuntun ni wọ́n máa rí program yìí. So èmi ò bá tún advice wọn pé kí gbogbo wọn kọ́ lọ in group láti lọ kí Olúbàdàn, who is the chairman of traditional rulers ní Ọ̀yọ́ State. Tọ́n bá tún ṣe yẹn tán, kọ́ tún lọ sí the source tí gbogbo adé ti jáde wá, tó jẹ́ Ilé Ifẹ̀.
Ilé Ifẹ̀.
Bẹ́ẹ̀ni, kí gbogbo wọn lọ kí bàbá wa.
Ọọ̀ni tí Ilé Ifẹ̀, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, so inú mi á dùn tán bá lè ṣe because Ẹ̀gbá ni mí.
Okay, sir.
But ó ta mí lára bí àwọn èèyàn wa ṣe gbé wa ní leg over, tó ń fún wa lérè jẹ for more than 200 years.
Ta dẹ̀ rò pé bóyá òótọ́ ló ń fún wa tó sọ, àṣé gbẹrẹ fún lásán ni, irọ́ ni gbogbo ẹ̀. Wọn yàtọ̀ sí bandit, wọn yàtọ̀ sí Boko Haram.
Bẹ́ẹ̀ ni sir.
Àti ọgbẹ́ wa ṣì lórí ẹ̀ tún lọ kọ́ ilé ìgbọ́dọ̀ wa. Oòduà, Ọ̀yọ́, lẹ́gọ̀ọ́fà yẹn sọ́fà, àṣírí ti tú.
Bẹ́ẹ̀, bíbí ti ṣẹ́jú.
Ẹ ṣe sọ, bíbí ti ṣẹ́jú, ọmọ yẹn ti wọjà already. So
God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir. Yes sir, ó dà o sir.
Putting the program together.
Thanks so much, sir. Thanks so much, sir. Wow. Oh my God. Hello.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sir. Ẹ káalẹ́ sir.
Ẹ kú ọ̀rọ̀ náà.
Àwa rèé o. Màmá Àwẹ̀lé, mo bá mi. Nana Àwẹ̀lé, mo wà pẹ̀lú yín sir, mo ń gbọ́ yín sir. God bless you.
Kálẹ̀ kálẹ̀.
Ẹ káalẹ́ sir, mo ti wà pẹ̀lú yín. Ẹ lè gbọ́ mi bí tẹ́ ti ń gbọ́ mi yẹn, orí fóònù lẹ ti lè gbọ́ mi báyìí.
Ok. Ṣé bá agogo wọn bá sọ̀rọ̀?
Awíkonko ní orí ètò lẹ́wà yìí, pápápá, ìṣẹ́jú kan lẹ ní sir.
Ok, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sir.
Ẹ gbọ́ ọ̀rọ̀ ló.
Àwa ní sir. God bless you, sir.
Ọlọ́run yìí sílẹ̀ program lẹ́yìn tí Ọlọ́run bá tó tì.
Àmín sir.
Mo ní question kẹlẹ̀ mi fẹ́ béèrè nípa ọ̀rọ̀ Ọ̀yọ́ yẹn.
Ó yá sir.
Àwọn Ọ̀yọ́ méjì tí wọ́n dé ládé yẹn.
Bẹ́ẹ̀ni.
Táwọn náà wọ́n tó máa jẹ́ Ọ̀yọ́ méjì padà?
Wọn ò sí Ọ̀yọ́ Mèsì mọ́, wọ́n á replace wọn níbẹ̀ yẹn.
Ok.
So àwọn
Báwo ni àwọn àtàlà tó ti wá máa bó làwọn àtàlà tó ti jọ máa ṣe?
A ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, kò yẹ kí yẹn ó lè fún ọ, kò yẹ kó lè sọ wọ́n dọ̀tà tó bá jẹ́bi tí a ti fẹ́ kí ẹlòmíì ó jẹ tàbí kẹlòmíì ò gbélé ayé.
Ok, ọ̀dà Ọlọ́run bí wọ́n ti kìíní yẹn, ó ń takò làákà ìtẹ̀mí ni. Kọ́ máa yẹ pé jọ́ lọ da jọ́ lọ ṣèkì ìlú yẹn ni.
No, tó bá dẹ̀ fàjà láàrin wọn, hello sir, tó bá fàjà láàrin wọn, ẹ rí i pé ẹnìkan kò wálé ayé ẹnìkan kan. Ẹ̀yin ò wálé ayé tèmi, mi wálé ayé tí ẹni tí ò kí ni kú lé pàdánù káàbọ̀. Wọ́n bá ríra wọn kán mọ́ kíra wọn, kò dí oúnjẹ nìkan lọ́wọ́.
Ok, ẹ̀yin mọ̀ ju àwa lọ.
Mi ìmọ̀ ju yín lọ o.
Kí wọ́n á dàgbà, wọ́n ká bí wọ́n dàgbà, wọ́n á dògbò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ bí àgbáre, bó làwọn ti máa jọba tiwọn tó gọ́ọ̀mẹ̀ntì náà ni wọ́n bá dé wọn ládé ni àbáwọn náà yan Ọ̀yọ́ mẹ́sẹ̀ sí wọn?
No, àwọn ti bẹ̀rẹ̀ lineage, wọn ti bẹ̀rẹ̀ ọba jíjẹ nu ìran tí wọ́n Ẹ sá.
Wọ́n jẹ́. Tani ọmọ tí wọ́n jẹ ọba yẹn?
Àwọn ẹ mọ̀ pé Ẹ ló sà.
Àwọn náà yan bí Ọ̀yọ́. Mọ̀ ń gbọ́ yín sà.
Daddy, inú mi dùn pẹ̀lú ìbéèrè ńlá tí ẹ béèrè yìí. Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n sọdọba lénìí, láàrin oṣù 3 sí ìsìn, kálukú wọn máa yan ìjòyè tiwọn, wọ́n máa yan ìjòyè tiwọn.
Ok.
Ní domain wọn, àwọn náà máa wá ní afọbajẹ. So wọ́n máa ní resolution tiwọn. Ok o, ọ̀nà wo la fẹ́ gbà sí ká máa ré oyè bíi tìbàdàn ni, àbí kọjá lineage wa ni ọmọ jẹ́?
Ok.
So bọ́n ṣe máa ṣe nìyẹn sà.
Ok, irú Aláàfin náà máa yan Ọ̀yọ́ Mèsì mí.
Àwọn Aláàfin máa mú sí àwọn Ọ̀yọ́ Mèsì, but àwọn méjì tó wà lẹ́yìn Aláàfin tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà nìyẹn. Bóyá wọ́n ti mọ̀ wípé wrong place níbi táwọn wà lọ́jọ́ kan divert yẹn. Yes, ó lè jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn lè rí i pé ojú ọ̀nà tó ń tọ̀ yìí pé inú igbó ni, kọ́dẹ̀ yàbàrá kú ń bẹ̀ padà. Ṣé yóò dìjà náà o? Ẹ̀rí pé gbàtẹ́mi náà kó Yorùbá Nation, ó dìjà, wọ́n attack mi létà, wọ́n sọ ẹ̀sẹ̀ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ mò ń sọ. Kálukú ló nílé ayé ẹ̀.
Ẹni tó ní wàá fẹ́ sọ ni pé tó program yín ìwọ̀n gbádùn rẹ̀. Mo fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan ni pé ẹ rí pé program yín, ẹ máa tó dodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé tá a bá wò wípé bóyá ẹni tó wà lọ́ba ọ̀bọ̀ Ọ̀yọ́ nìsín, tá a bá wò pé bóyá wọ́n níwà kan tá a fi táwọn ọmọ káàró òjòrò fi gbà tiwọn. Ẹ jẹ́ ká rò wípé táwọn bá dàgbà tí wọ́n dògbò, wọ́n jọba míì lọ́yọ̀ọ́ táwọn bá lọ. Ká mọ̀ tí wàá ba àpèrè jẹ́ kó tó di wípé wọ́n jọba míì.
Àwọn gangan ni kí wọ́n má bàgbèrè wọn jẹ́ sà. Ó dàbọ̀. Àwọn gangan ni kí wọ́n má bàgbèrè wọn jẹ́ fúnra wọn. Hello, hello sir.
Hello.
Hello, mo wà pẹ̀lú yín sà o, mo wà pẹ̀lú yín sà.
Ọpẹ́ ìjọba o.
Yes sir.
Yeah, Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín o, àmín sà.
Mo kàn tiẹ̀ fẹ́ béèrè ìbéèrè kan síta ní ìṣe.
All right sir.
Ṣé kí ni nǹkan tẹ́ gbogbo analysis tẹ́ ṣe fún wa yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ó tọ́ báyẹn lóòótọ́? Ṣó tọ́, ó tọ́ bó ṣe yẹ kó rí ló ṣe rí yẹn?
Mi ìmọ̀ ilé ìtẹ́ ǹsọ́ ń bẹ̀ sà. Ẹ mọ̀ pọ̀rọ̀ tá a ti sọ ti pọ̀.
Lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, lórí ọ̀rọ̀ àwọn king makers ní Ọ̀yọ́ Aláàfin.
Ok sir.
Nsìn báyìí, ẹ mọ̀, mi ò kò sí nǹkan tó everybody ní life ara ẹ̀ láti live. But nsìn, as it stands, bó ṣe rí nsìn báyìí, ẹ ń tà láti sọ fún the last caller wípé wọ́n máa yan, wọ́n máa constitute fresh Ọ̀yọ́mèsì. Ṣé ẹ rí wípé à ń rewrite history lélẹ́yìí?
No.
Kò ń ṣe ìtàn tó wà tá a bá lélẹ́yìí náà.
All right, sir. Hello, sir.
And I want to believe this thing is politically motivated.
Not at all, not at all, not at all. Ọ̀ọ̀ni àná lo initiative wọn láti gbé adé fún ọ̀pọ̀lọpọ̀ agboolé nílé Ifẹ̀. Ẹnìkan kò push wọn rárá.
I'm aware.
Now you are God bless you, sir.
Very much aware of that.
Ṣe rí adé táwọn èèyàn wọ̀nyí gbà, àwọn ló lọ sáré bá government. Government kọ́ ló máa sọ pé ẹnìkan ló fẹ́ dádé. Àwọn ló ti ní lẹ́tà lọ́dọ̀ ìjọba, wọ́n ti ní proposal lọ́dọ̀ àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba, wọ́n ti lọ sábà àwọn ọba kan. Àwọn náà, agboolé àwọn báyìí ló ṣe rí, àwọn náà ti tó dádé, àwọn náà fẹ́ jọba kan fáwọn ládé. So bó ṣe wà nìyẹn.
Well, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ fúnra mi, ọmọ ọba lèmi gan.
All right, sir.
Sọ̀rọ̀ yìí.
All right, sir.
So I'm very much aware of this, all the àwọn nǹkan tẹ̀ ń sọ, mo wà very much aware of it. Another thing tó ń rú mi lójú, tó rú mi, bóyá mo lè sáré sọ̀rọ̀ sí.
Ó yá, ó yá, ó yá, ó yá, sir. Mo wà pẹ̀lú yín, sir.
Yes, ẹ ṣe púpọ̀. Bí wọ́n ṣe fi Aláàfin, bọ́n ṣe fi bàbá Olúbàdàn, bàbá Ládọjà ṣe chairman Ọ̀yọ́ State Council of Obas. Ṣé ó tọ́ sí wọn láti kọ́kọ́ jẹ́?
All right, sir.
Àbí ó tọ́ sí Aláàfin to be ní in that rotation tó ṣe fẹ́ máa rotate ẹ̀? Agreed, ká agree wọ́n fẹ́ máa rotate ẹ̀ lóòótọ́. Ṣé Aláàfin ló yẹ kó kọ́kọ́ ṣáájú?
All right, sir.
Àbí ní on a norms, ṣó yẹ kó jẹ́ bàbá Olúbàdàn ló máa kọ́kọ́ ṣáájú?
All right, sir. God bless you, sir.
Ẹ ṣeun, sir.
Ẹ Ẹ ní dààmú fún béèrè yẹn, ẹ̀dẹ̀ ní sọmọnù lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run, àtẹ̀yìn náà.
Question tẹ béèrè, ó máa open mind ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà. Máa wá ṣàlàyé. Ṣe rí, wọ́n ti bẹ̀rẹ̀ rotation yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ń gbọ́ mi?
Yes, sir.
Olúbàdàn ló kọ́kọ́ ṣe, then Aláàfin ṣe, yes, tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá wa Jagungbadé tọ́wàjà, wọ́n ṣe. Bàbá yẹn ló wà lórí oyè. Bàbá yẹn wá lọ sí Mẹ́kà. Kó tó ti Mẹ́kà dé, wọ́n ti ṣe níbi ìgbà téèyàn overthrow government. Bàbá Aláàfin wá bọ́ síbẹ̀ padà. Bàbá wa láwọn ọgbà káwọn rotate ẹ̀ mọ́, àwọn nìkan làwọn fẹ́ máa ṣe. Orí ibẹ̀ ni wọ́n wà tán fi gbéra wọn lọ sílé ẹjọ́. Orí ilé ẹjọ́ ni wọ́n wà tí wọ́n fi cancel ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba láti 2011. So Aláàfin ló ṣe last. Orí Olúbàdàn ló ti yẹ kó bẹ̀rẹ̀ padà.
I see.
Ìyẹn ló wá jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ látòrí Olúbàdàn báyìí pé ẹni tó lò ó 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 tó fi kú òun bẹ̀. Kò dẹ̀ túmọ̀ sí wípé ọba kan ló lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọba míì ló débẹ̀. No, ìyàpèrè Aláàfin gangan là ń sọ̀rọ̀ nípa rẹ̀, kì í ṣe individualism, individuality.
I understand you.
So exactly bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Bàbá Aláàfin ló lò lò lò, ọwọ́ wọn ló wà tán fi jáde láyé, tí ò fi sípàdé lọ́balọ́ba mọ́ náà fi ń pera wọn ní permanent chairman.
Oh, I see.
So God bless, God bless you, sir.
Ẹ ṣé púpọ̀.
God bless you, sir.
Ẹ ṣé púpọ̀ fún ìtọ́sọ́nà bẹ́ẹ̀ ṣe tọ́ mi sọ́nà.
God bless you, sir. God bless you, sir. All right, sir.
Amen. Bye.
So ẹnìkan kì í jẹ́ kílẹ̀ ọ̀fẹ́. Ok, wọ́n ra sticker fún mi àbí? Olóyè Aliu àti Mr Mayowa Ọládìméjì àbí? God bless you. Mi ní wáyé tí o ẹ ní wáyé tẹ́ jẹ tiẹ̀ ní wáyé tẹ́ nà tí lágbára Ọlọ́run. Iná ò ní tán wo yín. Ẹ mọ̀ rí mú, ẹ mọ̀ rí ná, ẹ mọ̀ rí lò nígbàkúùgbà. God bless you. Ah, àwọn èèyàn kan pè mí o. Tẹ́ bá pè mí padà, máa pick ẹ̀. Ọjọ́ ọ̀rọ̀ ló ní jẹ́ ni, ọjọ́ ọ̀rọ̀ ni. Hello, hello, sir.
Hello, sir.
Hello, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Mo ń gbádùn, kódà mo ń gbádùn ètò yín o.
God bless you, sir.
In fact, ṣẹ́rí gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yẹn. Fact ni.
Bẹ́ẹ̀ni, sir.
A fẹ́ kí àwọn Ọ̀yọ́ kan mọ̀ pé kì í ṣe ayé torchlight la wà mọ́ sí.
Rárá, ayé solar ni.
Ayé solar ni, ayé kọ̀ǹpútà ni. Kò sẹ́nìkan tó fẹ́ ṣerú ẹnìkan mọ́.
Pàápàá.
Ìgbà kan wọ́n fi torchlight ń gba àwọn kan tó pín Yorùbá Káàkiri kò fẹ́ sí yẹn mọ́. Ṣé ní nǹkan tí mo rí ń bẹ̀ ni pé nǹkan tí bàbá yìí ṣe, Ṣèyí Mákindé, kò tí ì sí gómìnà tó ṣerú ẹ̀ rí. Ìlú ẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó fi gbogbo àwọn èèyàn jọba lábẹ́ Olúbàdàn. So orúkọ tó ṣe ní Ọ̀yọ́ yìí, ṣẹ́ni ẹnìkan ò gbọ́dọ̀ máa jẹ́ kí ìlú fẹ̀. Ìrẹ́pọ̀ là ń fẹ́ láàrin wa.
Bẹ́ẹ̀ni sà.
Tó kí gbogbo nǹkan ẹ bá lọ bí ó ṣe ń lọ, bàbá ìyá ti mọ̀ pé ogun ló gbé wá. Ẹ wò àwọn òjíṣẹ́ Ọlọ́run ti sọ pé tó o bá ṣọ́ra, ó sì máa lọ lẹ̀ sí. Kó dẹ̀ máa ṣọ́ra ẹ̀ níbi tí nǹkan ń lọ yìí. Ẹni tó mú ẹ wọ́n lẹ́ni tó ju ni lọ, ó lè ju ni lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má jẹ́ kí n wé ìsàkóso àwọn èèyàn.
God bless you, sir.
Kẹ́ lè gba ọ̀rọ̀ lọ. Sẹ́ni nǹkan tẹ́ ẹ ṣe yìí, in fact, nǹkan tí Ṣèyí Mákindé ṣe yìí, mo dúpẹ́. Kódà mo tún bẹ̀rẹ̀, mo tún tọrọ president Nàìjíríà kó di kọ́lọ̀ tó jẹ́ kó débẹ̀.
Ó dáa.
Agbára Ọlọ́run, ó dẹ̀ máa débẹ̀.
Ọlọ́run ó gbà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n gbọ́ bẹ̀ yẹn.
All right, sir. God bless you, sir. Now, mo kí gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ ra sticker fún mi. Àwọn èèyàn tèmi, àwọn kọ̀ọ̀kan ló ń ra sticker fún mi, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ra sticker fún mi kẹ́. Níbi tẹ́ ẹ ti wò mí yẹn, tẹ́ bá wò sálẹ̀, máa rí dollar sign kan bẹ́ẹ̀. Ẹ click lórí dollar sign yẹn, á gbé yín lọ síbi táwọn sticker yẹn wà. Àbí ibi tẹ́ ẹ ti wò mí yẹn, tẹ́ bá rí ibi tẹ́ ẹ ti máa tẹ share, ẹ máa rí ibì kan náà tán kọ thanks, ìdúpẹ́, thanks ńbẹ. Lórí thanks yẹn ni kẹ́ ẹ click lórí, á gbé yín lọ síbi táwọn stickers yẹn wà. Kú sẹ́ni mórí sẹ́yà, kú sẹ́ni mórí sẹ́yà, àbí ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ́ kí òsì ó fún ọ̀tún. Bí wọn ò bá fúnra wọn jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró nù. Ẹ̀yin náà ní tẹ́lẹ̀ fún wa. Ra sticker fún mi. Hello.
Hello.
Hello, sir.
Ah, kókó.
Yes sir, ẹ káalẹ́ sir.
Ah, brother mi, ẹ ṣé.
Thank you, sir.
Ẹ kú làwa. Thank you very much.
Thank God, sir.
You are a great philosopher.
Thank you, sir.
And I respect you.
Thank you, sir.
But èèyàn burúkú ní nǹkan tẹ́ ẹ ṣe. Kí ni kí ọwọ́ Amẹ́ríkà wa sọ báyìí nísìnyí àti òpìtàn ọ̀rọ̀ o?
Mo like wọn, mo like wọn. Wọn ò kí ń gba defeat, wọ́n máa jáde sọ̀rọ̀. Ẹ rí i pé wọ́n máa condemn Ṣèyí Mákindé nísìnyí.
Ah, amọ̀rú wọn. Ah, inú Ọ̀yọ́ inú, in fact, onílẹ̀ ti gbalẹ̀ báyìí o.
Bẹ́ẹ̀ ni o.
Onílẹ̀ ti gbalẹ̀.
Alágọ̀ ọjà of Àgọ́ Ọjà land.
Bóyá kọ́ kó padà lọ sí.
Kàtúngà, Kàtúngà, Kàtúngà sì wà ń bẹ̀ o.
Ẹ kọ́ máa lọ bẹ̀. Ah, inú mi dùn àwọn bàbá tó fi jọba lẹ́nìí. Ah, in fact, àwọn ẹbí àwọn ọmọ tán tí ìbí gan máa ṣàdúrà fún Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ ni sir.
Adúpẹ́ lọ́wọ́ gọ́vnà, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà.
God bless you, baba.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátápátá, gbogbo, you are a prophet.
God bless you, sir.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ pátápátá ló come to pass. In fact, ìta ẹ sọ tó Ọlọ́run má jẹ́ kí yẹn wá tún wá ṣe tí gbogbo ẹ̀ máa lọ rálẹ̀ tán pátápátá. Ẹ ṣé, à ń gbádùn yín, ẹ ṣé, God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Bye.
Yes, Mr. Olúṣẹ́gun, àbí? Ẹ ṣé, mo dúpẹ́ pẹ̀lú sticker tẹ́ra fún mi. Hello.
Hello, Mr. Nkonko.
Yes, sir.
Ẹ bá kálẹ̀ o.
Ẹ káalẹ́ sir o.
Ẹ kálẹ̀. Wọ́n ká fún mi gbà yìí.
Thank you, sir.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Yes.
Nígbà ni o.
Yes, sir.
Ọlọ́run máa bá yín gbọ́ náà. Ẹ ṣàṣeyọrí o.
Àmín, sir.
Mo rò pé bí ètò lẹ́wà àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ mo fẹ́ gbọ́ sọ̀rọ̀ yìí náà ni.
Ó yá.
Ṣé ẹ rí, mo wà ní àwọn ẹ̀yàn ọmọ Yorùbá tó appreciate yín gan ni.
Thank you, sir.
Ṣé ẹ rí àwọn Ọ̀yọ́, àwọn ọmọ Ọ̀yọ́ yẹn, mo bá wọn gbé dáadáa. Ìwà kájẹgàba.
Ká mú yàn sìn, ká mú yàn sìn.
Bẹ́ẹ̀ ni. Ìwà kájẹgàba lórí èèyàn. Ẹ gbọ́rọ̀ tí bọ̀bọ̀ tó wà ní US, Almaroof, ẹ gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu bó ṣe ń rùn wípé tí wọ́n bá dé adé dé àwọn kan ládé, pé àwọn wo ni Aláàfin máa rule.
Sáwọn nìkan ló wà lọ́yọ̀ọ́ ni.
So, mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Kódà tẹ́ bá wo Ìbàdàn, àwọn ọmọ Ọ̀yọ́ tó ń gbé ní Ìbàdàn, mi ní dárúkọ, táwọn àlàyé táwọn àlàyé mọ́ láì kàn máa jẹ, wọ́n fẹ́ràn ká máa jẹ gàba lórí èèyàn. Tó máa mú yàn sí wa, Fúlàní ó wà nù wọn. Kí ló ní ibi táyé lajú dé lẹ́nìí? Kí ló fẹ́? Mi ò rí kankan tó ní í ṣe pẹ̀lú àpèrè Aláàfin. Àwọn tẹ́ ẹ bá ní lórí ilẹ̀ wọn.
Ẹ̀dẹ̀ gbá lọ wọn.
Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yẹ ẹgbàlẹ̀ lọ́wọ́ wọn, ẹtún jẹ gàba lórí wọn lórí, ẹtún mú wọn sìn. Níbo náà ti ń ṣerú ẹ̀? Àwọn ìwà tí pé òkè wọn fẹ́ lọ, ẹni wọn gbọ́dọ̀ lọ. So bẹ́ẹ̀ ṣe mú wọn sìn yẹn, inú yẹn dùn sí, inú wọn dùn sí bó ṣe mú wọn yẹn. Ìwà kákóni lẹ́rú, kámúni lẹ́rú, ìwà yẹn ta àwọn ọmọ ìyá wọn gbà yẹn.
Ìwà tán.
Ó sì wà nù wọn.
Olówó gbowó.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ní majority wọn, at least mo bá wọn gbé díẹ̀. Mo ní wọn lọ́rẹ̀ẹ́ nìbàdàn, mo ní wọn lọ́rẹ̀ẹ́, ìwà wọn nìyẹn. Bẹ́ẹ̀ bá wọn gbé gbogbo báyìí, bá wọn gbé ládùúgbò báyìí, bá ṣe máa jẹ gàba lórí yín àdúgbò ni. Ẹ ìwà wọn nìyẹn. So well, adùn ṣe bí
ntọ́lọ̀ ń lọ́wọ́ sí, aṣòro ṣe bí ntọ́lọ̀ ò lọ́wọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti létò ẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni, agbọ́pẹ́ bóyá àkọlù làpè bàbá.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run ló gba ẹ̀tọ́ wọn fún àwọn bàbá tó dé adé ní, Ọlọ́run ló gba ẹ̀tọ́ wọn fún wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run ló gba wọn fún wọn lágbá Ọlọ́run àjẹgbé mi kàlùkàlù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á jẹ́ wọn ní kábàámọ̀ lágbá Ọlọ́run.
Àmín o, àmín o.
Wọ́n ti jẹ́ báyìí, wọ́n ti kábàámọ̀ lágbá Ọlọ́run. Ikú wọn yóò máa ké bí eku ni.
Àmín o.
Ẹyẹ yóò máa ké bí ẹyẹ.
Àmín o.
Ọmọ èèyàn yóò máa fọ ọmọ èèyàn ni.
Àmín àṣẹ.
Ìmọ̀ràn tèmi náà nìyí fún Ọ̀yọ́ pé kán ṣe sùúrù, kán gbé sùúrù jẹ. Kán ṣe sùúrù, ilé ayé ò ṣe fẹ́ nìkan. Ilé ayé ò ṣe fẹ́ nìkan. Fẹ́ bá kọ́ṣẹ́ lọ́wọ́ ọmọ Ọ̀yọ́, ó jẹ́ mẹkáníìkì náà ṣe nìbàdàn, tẹ́ bá kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn, tí ẹ bá kọ́ṣẹ́, ọmọ tó bá kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn.
Mr Festus Fatoye, God bless you, sir. Mo wà pẹ̀lú yín o.
Wọ́n máa mú sí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, God bless you, my brother.
Thanks so much, sir.
God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Take care, sir. God bless.
Yes, sir. Mr Fatoye, God bless you. Tẹ́ra sticker fún mi. Kí lorúkọ ẹni tó ti blue yẹn? Mr Okeyode, God bless you, sir. Mr Idris Okeyode, God bless you, sir. Òkè yẹn kọ́? Mr Unique, God bless you, sir. Mi ní wáyé tì lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ní wá mi tì lágbára Ọlọ́run. Ẹ ní wá ń tẹ́ nà tí ẹ ní wá ń tẹ́ jẹ tí o. Mr Fẹ́mi, tẹ́ bá rí mi pè padà, máa pick ẹ̀. I'm gonna pick it. I'm gonna pick it. Hello, baba. Hello, sir.
Hello.
Yes, sir.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sir. Mo wà ń bẹ̀.
I'm so olùwò, Ọlọ́run á bless yín o.
Àmín sir.
Bẹ́ẹ̀ sáyé sọ̀rọ̀ kan fún yín.
Ok.
Tẹ́bá story kan wà nù Bible. Àti David kú tí Solomon jẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan lọ bá Solomon kókó jọ bàbá ẹ, àjàgà tó gbé sáwọn lọ́rùn ti pọ̀ jù. Báwọn tó ń ṣe ti pọ̀ jù, please, àwọn máa accept as king wa, bá a rẹ̀ sílẹ̀ díẹ̀. Oníkọ́ padà ní ìjọ kẹta. Ó lọ consult àwọn tó bá àbẹ́ ṣe. Táwọn yẹn padà wá, wọ́n ní sọ bàbá mi, ìka kan ló gbé lórí lórí, mẹ́jọ ni máa gbé lórí lórí. Ṣé mọ̀ pé nítorí yẹ kí kingdom yẹn kó divide nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Torí ìgbéraga tó ṣe, kingdom yẹn divide. N tó ṣe bàbá yìí nìyẹn. Bó ṣe wọlé báyìí, ẹ bó ṣe máa ń sọ̀rọ̀ yẹn, bóyá Damascus lọ́wọ́ ẹ̀, bóyá fi sáàtì sí ni o, ó máa rìn bí àmì ni.
Damask, irú aṣọ tí mo wọ̀ iná máa ń wọ̀.
Ẹ̀yin ò ń gapá.
Ẹ̀, Damask ni máa ń gapá mi.
Ojú ti di fún ọ, àtọkọ́lá o, àti ti lóyìnbó, àti ti Nàìjà o, ojú ti gbogbo wọn ni.
Ọlọ́run gbọ́, ojú Ojú wọn bó sà.
God bless you.
God bless you, bàbá mi ní wáyé tì sà. Ojú wọn bó, dem face bó, dem face bó, dem face bó, ojú wọn bó. Hello, hello, yes sir.
Sórí ètò Mr. Awikonko mo wà sá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Ọlọ́run ní tó.
A máa ju yín ṣe.
Àmín sà.
Ṣe rí àwọn Ọ̀yọ́ yẹn, wọ́n sì máa sáré gan o. Wọ́n máa rìn gan.
Wọ́n máa sáré kàbàkàbà.
Ọ̀yọ́ sì máa sáré gan.
Ọlọ́run gbọ́.
Ọ̀yọ́ sì máa sáré gan endlessly ni o.
Ọlọ́run gbọ́.
Torí mo tún ti rí update kan tó sọ pé Yorùbá, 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 Yorùbá. Àwọn ọ̀jọ̀gbọ́n kan tún ti sọ pé Yorùbá tá à ń sọ sí nǹkan kò súnmọ́ Ọ̀yọ́.
Kì í ṣèdè wọn, kì í ṣèdè wọn.
Ah, Ọ̀yọ́ sì máa sáré o. Mo really dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run on behalf of bàbá alága ọ̀já yẹn. In fact, Ọlọ́run wà lẹ́yìn bàbá yẹn gan. Ọlọ́run wà lẹ́yìn wọn.
God bless you, sir.
Ọlọ́run wà lẹ́yìn wọn. Ẹ dẹ̀ ṣe, ẹ̀yin gangan lẹ dúró tí àṣà àti ṣe káàárọ̀ oòjíire Odùduwà. Ọmọ Odùduwà dáadáa.
God bless you, baba.
Mo ti ń follow yín tipẹ́ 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 tipẹ́, mi lè ṣe kí n má wètò yín.
God bless you, sir.
Mi lè ṣe kí n má wètò yín. Even mo ti join member kìíní YouTube yín gan.
Okay, Awikonko Fans Club àbí? Okay, YouTube, for YouTube member, yes sir. God bless you, sir.
YouTube member, yeah.
God bless you, sir. Mi ní wáyé sí.
Ẹ pẹ̀lẹ́, pé ètò á máa ju yín ṣe o. Á máa ju yín ṣe.
Àmín o, ó dàbọ̀ sir. Ó dàbọ̀ sir.
Yes, sir.
Hello.
Hello, hello.
Hello, bàbá Wíkóńkó.
Yes, sir.
Ṣé ẹ tẹ̀ rí ẹ̀rín yín máa ń pa mí? Ẹ tún fi ọ̀rọ̀ koríko tẹ́ tó fi wọ́n wé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́ kíní yẹn nù wé nínú ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè tó ní pé wọ́n fi
ìkókò jẹ alága. Akápò.
Wọ́n fi wọ́n ṣe meeting, wọ́n náà máa fi ìkòkò jẹ ẹyẹ tó máa kó tó máa dẹ́ran jọ sọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe meeting yẹn lọ́wọ́ ní kòkò tó bú sẹ́kún.
Kí ló dé ní à kẹ́ má bàa dàrú pé òrí bẹ́ẹ̀ mọ́ ni, kẹ́ má bàa gbé òrí bẹ́ẹ̀ mọ́ ni. Ọ̀kánjúà olórí burúkú.
So báyìí sí yìí tí ọba yẹn dẹ̀ ti jẹ báyìí sí, àmọ́ tó fẹ́ ṣe kánẹ́mi lè bọ̀bọ̀ Aláàfin yẹn, màá fi adé yẹn lẹ̀, máa padà sí Canada ni.
Ọ̀rọ̀ àwọn wòlíì ọ̀sẹ̀ lé lórí nu, wọ́n ti ní yọ sá lọ, wọ́n ti ní yóò fìtẹ́lẹ̀ yọ sá lọ.
Ó máa sá lọ gbẹ̀yìn náà ní ẹjẹ́ ń jẹ́ fẹ́ lómi láyé.
God bless you, baba. Oríṣiríṣi àkọọ́lẹ̀ náà làwọn kò mọ̀ rí nínú ìtàn. Oríṣiríṣi àkọọ́lẹ̀ ni. Ẹni tó ń pè mí, mi ní pick ẹ o, mi mọ̀mọ́ ní pick ẹ ni o. Hello, hello, hello.
Hello, sir.
Yes, sir.
Bàbá Wíńkóńkó.
Ẹ kú dédé àkókò yìí, sir.
Yes sir, ẹni sọ́kú o.
Àmín sir, àtẹ̀yìn náà sir.
Ẹ pẹ́ fún wa.
Àmín sir.
Ẹ kú ìgbélárugẹ àṣà àṣàlẹ̀ àlè sọ Yorùbá mọ́, kóòtù òjíire náà la máa sọ.
Bẹ́ẹ̀ ni, káàárọ̀ òjíire bí.
Bẹ́ẹ̀ni, ṣe rí nǹkan kan wà tí mo fẹ́ pe àkíyèsí yín sí.
All right, sir.
Àwọn bàbá wa, wọ́n gbọ́n, wọ́n gbọ́n tán. Àìní àkọsílẹ̀ ni ò jẹ́ ká mọ rírì ọgbọ́n wọn.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣe rí òwe méjì péré ni mo fẹ́ rán wa létí. Wọ́n ní ó wù òkété kó jẹyán, ẹnu sáré ní ògbódò.
Bẹ́ẹ̀ ni, ó kó owó òkété kó gúnyàn.
Tí àyè ṣe rí, tó bá jẹ́ pé ààyè gba Ọ̀yọ́ ni, wọ́n fẹ́ padà sóko ẹrú kan tó máa ta àwọn ọmọ ilẹ̀ káàró jìrì ní ẹrú ni.
Owó kan ṣoṣo tán mojú ẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọn mọ business mi.
Ṣe rí ìkejì, òwe kejì tí wọ́n ń pa nílùú mi ní pé ẹni tí a gbé gẹṣin tó ní ewúrẹ́ lòun ò bá gùn kẹsẹ̀ ó lè máa tó lẹ̀. Ṣé ẹ mọ̀ pé kò iṣẹ́ níyì nìyẹn?
Bẹ́ẹ̀, ẹni ilẹ̀ ni tí wọ́n tẹ́ ní fún.
Bẹ́ẹ̀ ni. So gbogbo ariwo tí wọ́n ń pa wípé Ọ̀yọ́ empire, even gan bá ṣe wà ń sìn, kò sí empire, metropolitan là ń pè lédè òyìnbó, pẹ̀lú àwọn ìlú márùn-ún àbí mẹ́rin tó wà lábẹ́ wọn tẹ́lẹ̀. Metropolitan ni. But Ifẹ̀ ń sìn, tá a bá sọ pé kingdom, Ifẹ̀ ní kingdom, wọ́n nílùú gidi lábẹ́ wọn tí Ọ̀ọ̀ni sọ lórí wọn, Ifẹ̀ wàrà, Ifẹ̀ tẹ̀dó.
Ìpẹ́tùmọ́dù.
Gbogbo ẹ̀ gáràjì ọlọ́dẹ ọlọ́dẹ. So màá conclude ẹ̀ báyìí. Ẹyẹ tẹ́ mú sínú àgọ́ idẹ fọ́gbọ̀n ọdún, ìjọ tẹ́ bá túlẹ̀, yóò forí légbó náà ni.
Lágbára Ọlọ́run, yóò fò lọ o.
Iyì ò sí fún Ọ̀yọ́ mọ́.
Pátápátá, ó ti lọ.
Wọ́n ti tẹ́kọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
God bless you, sir.
Ó dàrọ̀ sà, ó dàrọ̀ sà. Oh my God. Oh my God. Oh my God. Orílẹ̀-èdè tẹ́ bá rí mi pè padà, máa pick ẹ o. Ẹni yọ mí lẹ́nu. Now, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá mi dá sí i lọ́tún àtòsì. Ọlọ́run nìkan ní ṣèdájọ́ àfẹ̀yìn pínra o. Òòṣà òkè nìkan ló mojú àmọ́ òkun sìkà. Bó bá jẹ́ wípé inú kan la ní, kọ́lọ́run ó ṣèdájọ́. Bó bá jẹ́ wípé inú méjì la ní, kọ́lọ́run ó ṣèdájọ́. Ntọ́hàn tó dájú lélẹ́yìí, gbogbo ń tà ń ṣe yìí kì í ṣẹ̀ṣẹ̀.
Sẹ̀ríà ni. Ìran kan ò lè mú wa sìn sẹ́yìn, kọ́mọ wọn tó wá ní lọ́kàn pé òun ó tó máa mú wa sìn títí ayé ni. Ah ah, no now, kò lọ bẹ́ẹ̀ yẹn now, kò yẹ kó rí bẹ́ẹ̀ now. Àwa náà ní ta la fẹ́ dà láyé. Gbogbo àwọn bàbá tán gbadé lónìí náà ní tán fẹ́ dà láyé. Gbogbo náà ní àlá rere fọ́jọ́ ọ̀la wọn. Ọjọ́ ọ̀la wọn lè ní, kò sọ́jọ́ ọ̀la kankan bí kankan mọ́. Display your number to call again: 091, ẹ̀kọ́ lẹ̀, 091 091 147 9599. Olúyọ̀lé Ìbàdàn. Hello, hello sir.
Ẹ kú ètò.
Ètò rèé o.
Ẹ kú àtàárọ̀.
Àwa ní sà.
Yọ̀wọ̀n ju yín ṣe.
Àmì àṣẹ.
Mo try láti pè yín lánàá, kódà pé mo
Bẹ́ẹ̀ni, mo miss call yín. Ìgbà tí màá fi sọ pé kẹ́ ẹ pè padà, ẹ láǹfààní àti pè mọ́.
Ṣé mo lè sọ̀rọ̀ dé àbí?
Ó yá, ó yá, ó yá, mo wà pẹ̀lú yín. Tọ́mtọ́m mi ń kọ́.
Ṣé nǹkan Tẹ́ ẹ̀ ń sọ lórí ètò.
Àbẹ tí mú tán? Ok.
Wọ́n wá ń dùn mí gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn.
Ok sir.
Ìjọ tí wọ́n tan Aláàfin Olúewu lọ sẹ́nu kú. Olúyọ̀lé ò sí bẹ́ẹ̀. Wọ́n mú ìyàwó Olúyọ̀lé toyúntoyún. Torí Olúyọ̀lé wà nìbàdàn ń fa kàngbọ̀n láti jẹ olórí Ìbàdàn. Pẹ̀lú kí lórúkọ bàbá wa, bàbá ńlá wa yìí tí òṣùpá ikú tó pa kinní kan nìbàdàn, orúkọ bàbá ńlá wa yẹ ti sápá mi lórí, tó jọmọ Òkè Ògùn, tó là fún ara rẹ̀, tó fi ìfun rẹ̀ wé láwàní. Ṣé róró yẹn ló wà nínú Olúyọ̀lé tó fi fẹ́ gba Ọ̀yọ́ lọ́wọ́ Àtìbà. Tẹ́ bá gbọ́ ogun.
Ṣé Lákanlẹ̀ àbí?
Lákanlẹ̀.
Ẹnìkan ti sọ́nbí lórí program.
Yóò dáa fún yín. Bàbá ńlá wa Lákanlẹ̀. Oró yẹn ló wà ní toró Olúyọ̀lé súnmọ́ Aláàfin Olúewu. Olúyọ̀lé wà nìbàdàn tí ń fa wàhálà pẹ̀lú Lákanlẹ̀ láti dolórí Ìbàdàn. Ó pẹ́ lẹ́yìn bọ ìtàn tẹ́ ń sọ yẹn náà, mi ò rí yín bá wí. Ọ̀daràn wo tó lọ náà ló dá wàhálà lẹ̀. Adéyẹmí the third. Òun ló wọ́n mọ̀ lọ kíní yẹn mọ́ Olúyọ̀lé lẹ́sẹ̀. Ìtàn yẹn ló káàkiri pé Olúyọ̀lé ọ̀ ẹ tẹ́ bá wo ọ̀rẹ́ yín Ìbàdàn náà, ó ti sọ many times pé Olúyọ̀lé ní Adéyẹmí ò fi jẹ Ààrẹ Òpìtàn fún Yorùbá land. Ó sọ many times pé torí ìtàn yẹn ò bò. Ẹ̀kẹ́tẹ́ àwọn babaláwa bá lọ sójú ogun, wọn lè mọ àmọ́jọ́ tí wọ́n ó dé. Wọ́n máa lọ taya tọmọ ni. Wọ́n mú ìyàwó Olúyọ̀lé toyúntoyún. Tóun ni wọ́n pín sí ìsí kẹta tó súnmọ́ Ṣakí and co. Torí Olúewu trusted ju any other person lọ. Gbogbo wọn dẹ̀ ti rí i pé bí ogun Ìbàdàn ti ń dìde, ẹ̀mọ̀ kí ìran márùn ló di Ìbàdàn lónìí tá à ń gbé yìí. Ẹ̀gbá, Òwu, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ kó lè yé àwọn èèyàn: Ifẹ̀, Òwu, Ẹ̀gbá, Ìjẹ̀bú àtọ̀yọ́.
Ọ̀yọ́,
Ẹnì pọ̀yọ̀ jìnnà ló jẹ́ kí n fi wọ́n kún ìkẹyìn. Torí ànáyẹ mo fi ń pè yín pé à Olúyọ̀lé ó fẹ́ gbẹ̀san bọ̀gbà tó di ogun tí wọ́n ti mú Ògúnmọ́lá láàyè. Àtìbá mọ̀ pé Olúyọ̀lé fẹ́ gbẹ̀san ló fi ní káwọn padà sí Ọ̀yọ́ lé. Ó dọ̀bálẹ̀ fún ọbẹ̀. Ó ní kíní kan tí wọ́n máa ń pè ní ìmùlẹ̀ ẹ̀jẹ̀, wọ́n fi ọ̀bẹ lára wọn lọ́wọ́, wọ́n wàá fi bọ́ra wọn. Olúyọ̀lé lọ tán nú òun bọ̀ ọkọ̀ tán nínú Olúyọ̀lé sí Kúrúnmí, torí Kúrúnmí ti pa ẹni tó ní Ìjàyè tí wọ́n ń pè ní Ayọ̀ Abèmọ̀, ọba àlù kan bàràtàmúbàtàmú. Gbàtí Kúrúnmí dé Ìbàdàn ló pa àwọn ọmọ ogun Ìbàdàn jọ pé ọ̀pọ̀ ẹni ọ̀yà ni tó ẹ̀yìn tolúyọ̀lé tóun bá lọ o, ẹ máa protect Ọ̀yọ́.
Torí wọn ò níbi tí wọ́n lọ. Bọ Ìjàyè yìí, gbogbo tó bá gbàyè láyé lọ́run, ẹ kó mọ́ràn Ìbàdàn, ọ̀dàlẹ̀ ní Olúyọ̀lé ló mú Kúrúnmí mọ Àtìbà.
Kúrúnmí.
Nígbà wọn gbètè gbèrò, Olúyọ̀lé ò sí bẹ́ẹ̀. Òun mo fi ń pè yín lánàá yẹn pé à Olúyọ̀lé sọ̀dàlẹ̀. Tẹ bá dẹ̀ wo ní tí Ìbàdàn fi ń wà flourish dòní ni pé ní tí Ilé Ifẹ̀ ti lò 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 tọ́yọ̀ rí tíntín nígbà wọn dé Kàtúngà, tí wọ́n sọra wọn di gbésùmọ̀mí, kẹ́nìkan kò jọ wọ́n lójúmọ́ ń là wá lónìí Ìbàdàn tí Ìbàdàn fi ń jẹ́ Ìbàdàn lónìí. Ẹ wo tọ́ni rìsà bá rí ẹni Olúbàdàn, ẹ̀rín ni. Ẹ wọ àwọn àti bàbá Ládọjà. Ẹ wọ ọ̀gbẹ́ni oníbòtán tí máa ń rìn kẹtẹmukẹtẹmu yìí, Akíìmù.
Ọ̀ sóní ìbò tán ni.
Sẹ́ẹ̀rí bí ti rìn ní ojó ojó tì àtìyàwó rẹ̀ alára gbígbẹ.
Ah, mi láìkẹ́ rárá sà, rárá sà. Ó dàbọ̀ sà, ó dàbọ̀ sà. Ọ̀rọ̀ jẹ́ ẹ̀tọ́ mi wà ń bẹ̀, mi ì sọ́mọ́ ni. Hello.
Hello. Hello.
Yes, sir. Yes, sir.
Hello, Awíkóńkó, Awíkóńkó.
Yes sir, mo wà pẹ̀lú yín.
Mr. Festus Fatoyè ló ń sọ̀rọ̀.
Orí fóònù lẹ ti lè gbọ́ mi, kì í ṣe bí tẹ́ ti ń wò mí yẹn sà.
Ẹ mo ti kó bẹ́ẹ̀, mo ti kó òbí tí mo ti ń wò yín o.
All right sà, mo ti wà pẹ̀lú yín báyìí.
Ẹ̀hẹ́n. Awíkóńkó, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Yes, sir.
Mr. Fatoyè ni.
Ok bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Adúpẹ́ pé mo get yín lẹ́nu.
God bless you, sir.
Mo kọ́kọ́ fẹ́ kí yín rán.
Thank you, sir.
Fún iṣẹ́ takuntakun tẹ́ sí ń ṣe láti fún yín.
Thank you, sir.
Tẹ́ ẹ rántí látàyé abádùmọ́lẹ̀ tá a ti tẹ̀lé láti gbàgbọ́ tí ń ṣe wí àtijọ́ yẹn.
Mo mọ̀. Mo mọ̀. Mo mọ̀.
Ẹ̀hẹ́n. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àtàwọn yòókù tẹ́jọ́ ń gbé àṣà lárugẹ, bàbá Sokoti, bàbá ẹ̀bá yẹn, gbogbo yín, àdúpẹ́ lọ́wọ́ yín.
Thank you, sir. Thank you, sir. Thank you, sir.
Àlàáfíà Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Ọ̀tá ò ní ẹ̀yìn gbèsè o.
Àmín o.
Inú wa gbogbo nǹkan bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀ nǹkan kékeré tó ṣẹlẹ̀ yìí, nǹkan kékeré yìí. Ẹgbẹgbẹ̀rún ọdún tó ń bọ̀, gbogbo àgbáyé ló máa máa ròyìn òótọ́ ni, òótọ́ tó wà ní ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni sir.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tẹ̀ máa ń sọ, ẹ má gbàgbé pé àwa gan fúnra wa, Ọ̀yọ́ ni wá o, bí ẹ mọ̀ pé Ọ̀yọ́ ni wá.
Ọ̀yọ́ lèmi náà.
Ẹ náà mo sọ fún wa, àtẹ̀bàjọ́ máa ń sọ̀rọ̀ ẹ tó sọ̀rọ̀ ni.
Mo mọ̀ yín náà o.
Ojúmọ̀ sọ náà ẹ mọ̀ ní ká ẹ mọ̀ pé Ọ̀yọ́ ni wá. Ọ̀dọ̀ Ọ̀yọ́ tí wá ń ṣe eléyìí tó máa dúró sídìí ìbàjẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n jọ lé wa kúrò, wọ́n jọ lé wa kúrò. Àjọ mórílẹ̀ kínní. Àwọn tó lọ jìnnà sọ́dọ̀ wa, àwọn náà lọ pé tú. Náà lọ Mọdákẹ́kẹ́, àwa tí wà ń gbọ̀ngàn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yọ́ ni wá. Àwa náà sì mọ̀ pé Ọ̀yọ́ ni wá. Ṣùgbọ́n a lè torí pé àjọyọ̀ káwá ní ojú ọ̀dà.
Ká má sọ ọ́.
Ká má lè sọ síta, ká má lè sọ síta. Ọ̀yọ́ ni wá. Bí gbogbo wọn bá wọ̀n, ká máa ká gbógun, ká gbógun. Nígbà bá gbógun, ká bá rí pé lára àwọn tá à ń gbógun tí Ọ̀yọ́ gan wọ, àwọn Ọ̀yọ́ gan náà wà bẹ, ìgbà yẹn la mọ̀ pé àwọn ti ṣe nǹkan tí ò dáa.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ti ṣe nǹkan tí ò dáa. Ọ̀yọ́ ni wá.
Bẹ́ẹ̀ni sà.
Títí dọ̀la mo sì máa sọ fún gbogbo èèyàn, Ọ̀yọ́ ni wá.
Bẹ́ẹ̀ni sà.
Èdè tí mo sọ lẹ́nu, èmi ò ní mi ì lè sọ Ìjẹ̀bú, mi ì lè sọ Ẹ̀gbá. Ó ń lé èdè tí mo kọ́ lélẹ̀. So èmi ní kí n dúpẹ́ lọ́wọ́ yín.
God bless you, baba. Mi ní wáyé tí o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.